Aláròye máa wí o.
Lẹ́yìn ọ̀sẹ̀ 3 tí wọ́n pa pásítọ̀ Rìdíìmù, ajínigbé jí arìnrìn-àjò mẹ́ta gbé nìbàdàn. Lẹ́yìn bíi ọ̀sẹ̀ 3 tí wọ́n jí pásítọ̀ àtàwọn bíi mélòó kan gbé tí wọ́n sì yìnbọn pa wọ́n, àwọn ajínigbé tún pitú ọwọ́ wọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú bí wọ́n ṣe dá ọkọ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́nà lásìkò kan náà tí wọ́n sì jí mẹ́ta nínú àwọn arìnrìn-àjò ọ̀hún gbé lẹ́yìn tí wọ́n yìnbọn fún gbogbo àwọn èrò inú ọkọ̀ mẹ́tẹ̀ẹ̀ta. Níbì kan lábúlé Lóńgẹ́ nítòsí iléeṣẹ́ tí wọ́n ti ń ṣe ìwádìí ìjìnlẹ̀ nípa ọ̀gbìn kòkó, ìyẹn Cocoa Research Institute of Nigeria (CRIN) ní Ìdí Ayùnrẹ́ nìbàdàn níṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé ní nǹkan bíi aago 6 nírọ̀lẹ́ ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 12 oṣù karùn-ún ọdún 2024 yìí. Àwọn ọkọ̀ mẹ́ta ni wọ́n ṣe kòńgẹ́ ìṣẹ̀lẹ̀ aburú náà nígbà tí àwọn eruùkù déédé jáde látinú igbó tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í yìnbọn léraléra. Kì í ṣe pé wọ́n ń yìnbọn náà sókè o, àwọn arìnrìn-àjò ọ̀hún gan-an ni wọ́n yìnbọn lù. Ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota Sienna kan tí kò ní nọ́ńbà ló kọ́kọ́ ṣe kòńgẹ́ àwọn ẹni ọ̀ràn wọ̀nyí láàrin ìṣẹ́jú àáyá bíi 6 nígbà tí awakọ̀ Sienna yìí àtàwọn èrò inú ẹ̀ kò tí ì mọ ọ̀nà àbáyọ. Nígbà náà làwọn ọkọ̀ méjì kan, Toyota Corolla tí nọ́ńbà ìsàmì rẹ̀ jẹ́ KSF 387YE Lagos àti Mazda kan tí nọ́ńbà tiẹ̀ jẹ́ AKD 08JB Lagos kàn wọ́n kú lójijì. Kíá làwọn méjèèjì wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá pẹ̀lú bí wọ́n ṣe mórílégbó láti sá àsálà fún ẹ̀mí ara wọn, ṣùgbọ́n níṣe làwọn eruùkù ọ̀hún fìbọn sí wọn wọnú igbó lọ. Ìbọn ọ̀hún ló sì gbẹ̀mí awakọ̀ Mazda náà lójú ẹsẹ̀. Abiodun Emmanuel Ọmọtóyè ni wọ́n pe orúkọ awakọ̀ náà. Èèyàn mẹ́rin, ọkùnrin méjì àti obìnrin méjì nìbọn bá nínú ọkọ̀ Sienna, ṣùgbọ́n Ọlọ́run kò jẹ́ kí kinní ọ̀hún mọ̀nà ẹ̀mí wọn. Àwọn èrò mẹ́ta tó wà nínú ọkọ̀ Toyota Corolla, Ọ̀gbẹ́ni Emmanuel Ọlálérè, Gbẹ̀ngà Ìdòwú àti Ṣẹ́gun Afọlábí làwọn agbébọn ọ̀hún jí gbé wọgbó. Bó tilẹ̀ jẹ́ pé awakọ̀ Sienna yìí farapa pẹ̀lú àwọn èrò inú ẹ̀, òun ló rọ́jú gbé àwọn èrò rẹ̀ tí ìbọn bá lọ sílé ìwòsàn aládàáni kan tí wọ́n ti tọ́jú wọn nígboro Ìbàdàn. Gẹ́gẹ́ báláròyé ṣe gbọ́, bí ẹ̀rù ṣe ń ba àwọn arìnrìn-àjò tí wọ́n kó sọ́wọ́ àwọn ajínigbé yìí lẹ̀rù ń ba àwọn ará Balóńgẹ́, abúlé tó wà nítòsí ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé, nítorí gbogbo bí àwọn eruùkù ọ̀hún ṣe ń yìnbọn làwọn pàápàá ń gbọ́ ketekete. Àwọn ará abúlé yìí ni wọ́n padà tẹ àwọn agbófinró láago tí àwọn ọlọ́pàá fi lọ síbẹ̀. Aláròye gbọ́ pé DPO tẹ̀sán Ìdí Ayùnrẹ́ ló kó àwọn ọlọ́pàá sòdí lọ sínú igbó náà. Àwọn wọ̀nyí pẹ̀lú àwọn ikọ̀ elétò ààbò ìpínlẹ̀ Ọ̀yọ́ tá a mọ̀ sí Operation Burst ni wọ́n gbé òkú awakọ̀ Mazda náà jáde nínú mọ́tò tí wọ́n yìnbọn pa á sí. Níbi tí àwọn agbófinró ti ń káàkiri inú igbó bóyá wọ́n lè rí àwọn arìnrìn-àjò tó kó sọ́wọ́ àwọn ajínigbé náà ni wọ́n ti rí ọkọ̀ Toyota Corolla tí ìṣí kan nínú àwọn arìnrìn-àjò náà wọ̀. Ńṣe ni gbogbo gíláàsì iwájú ọkọ̀ náà lu fòtòfòtò fún ọta ìbọn. Àwọn ọlọ́pàá ti gbé ọkọ̀ náà lọ ságọ̀ọ́ wọn báyìí fún ààbò tó péye. Lọ́jọ́ kejì ìṣẹ̀lẹ̀ ọ̀hún làwọn ọ̀dájú èèyàn náà ti kàn sáwọn mọ̀lẹ́bí àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n jí gbé. Mílíọ̀nù 35 náírà 35 million ni wọ́n sì ń béèrè gẹ́gẹ́ bí owó ìdáǹdè. Gẹ́gẹ́ báláròyé ṣe gbọ́, àwọn èèyàn náà ti wà lómìnira ara wọn báyìí lẹ́yìn oorun ọjọ́ 2 nígbèkùn àwọn ọ̀dájú ọ̀hún. Mílíọ̀nù 31 náírà ni wọ́n láwọn mọ̀lẹ́bí wọn san kí wọ́n tóó rí ìtúsílẹ̀ gbà. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.